Láńrè dò láńrè ara Jámánì, òtútù ti fẹ́ mú ọ pàǹdà o. Àrèpò, kí ló ń jẹ́ àrèpò? Sẹ́lù kan náà nù gbọ́rí láyé mi. Kí ló wí? Àrèpò, àrèpò lóògùn ṣe òkùnkùn fún ọ ní àbọ̀fọ́ sẹ́yìn. Kí ló ń ṣe lárèpò? Wọ́n deport ẹ, wọ́n deport ẹ sárépo. Àwọn òyìnbó dájú, wọ́n rí Lẹ́kí, wọn tún lé ọ̀nà Lẹ́kí, wọn deport ẹ sájà àrèpò. Ọ̀rá jẹ́wọ́ fún mi o, àwọn agent wo ló lò tí wọ́n bọ̀ ṣètò ìrìnàjò? Ajá ń lé kòkò, orí ẹyẹ ni ò pẹ́ yẹ. International Nigeria, orí ẹyẹ tí ẹ ti pẹ́ yẹ rẹ, orí ẹyẹ ti pẹ́ yẹ rẹ. Ajájá ni ti lé kòkò ayé rẹ, ó ti lé kòkò ayé rẹ. Àrèpò ló wá lé ọ sí, ìyá jẹ́ orú ọ̀pọ̀. Ṣé ń sọ fún ọ? Mo ti sọ fún ọ pé a ti ṣètò àdúrà àtàyìn tó kù fún ọ ni pé lọ rí Omadec Global tí wọ́n wà ní Lagos State. Ẹ wọ́n wà ní Ẹgbẹ́dá Sẹ̀lẹ̀ bus stop ní Akówọnjọ Expressway number 205. Ibẹ̀ náà wà, Èkó Plaza. Mo tó fún nọ́mbà, mo ní kó pe nọ́mbà wọn, 09028584898. Gbogbo ẹ̀ mo sọ fún ọ, wá lọ bọ́wọ́ àwọn kan ajálẹ̀ kòkò wo bí tá ajálẹ̀ kòkò ayé ẹ̀ sí, ó yà mí lẹ́nu. Ẹ lọ rí wọn. Kódà lọ́wọ́ báyìí, àwọn èèyàn wọ́n ń ṣe ètò winter admission fáwọn èèyàn tó ń lọ sí Germany, scholarship oríṣiríṣi, Poland, everywhere náà kó àwọn èèyàn lọ. Lọ rí wọn. Àbí ṣé orí bògùn jẹ́ ń bẹ́nu ọkọ̀ rẹ ni? Torí mi ò rí wọlé rí. Àmọ́ rántí ìbọn náà, ọmọ kọ́ ọ̀sán balance ìgbà balance mi eléyìí o, bóyá bí Ọlọ́run gbà mọ́ ọ̀nà kọ́ọ̀tì ẹ̀ ọ̀dàbọ̀.